Ẹ káàbọ̀ sí ìkànnì Akọ́mọlédè Àgbáyé, ìkànnì fún ojúlówó ẹ̀kọ́ èdè Yorùbá tó péye. Ohun tí a máa kọ́ lónìí náà ni àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ Yorùbá, àwọn ẹ̀dọ̀kí ọ̀rọ̀ àti ìtumọ̀ wọn. Ẹ máa bá mi ká lọ. Ó dáa. Kí ni Yorùbá ń pè ní èlè? Ta ló mọ̀? Àdá ni Yorùbá ń pè ní èlè. Orúkọ mìíràn fún àdá ni èlè. Ẹ má gbàgbé pé a sọ wípé ẹ̀dọ̀kí ọ̀rọ̀ là ń kọ́ lónìí. Torí náà, lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ yìí, tó bá ti wo fọ́nrán yìí tán, Yorùbá yìí gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ jinlẹ̀ sí i. Tí a bá fẹ́ sọ wípé àdá, á sọ wípé èlè. Àpẹẹrẹ òwe tí èlé ti jẹyọ. Afèlèpàgalà kì í kún nítòsí. Afèlèpàgalà kì í kún nítòsí, tó túmọ̀ sí pé ẹni tó bá fi àdá pa ìgalà kò ní kún níbi tí gbogbo èèyàn ti máa rí nítòsí, á gbé lọ jìnnà réré. Ẹ jẹ́ ká ṣèmíì. Kí ni Yorùbá ń pè ní ètìpá? Ṣé ẹ mọ̀? Ètìpá. Kí ló ń jẹ́ ètìpá? Hmm? Hmm? Ṣé ẹ mọ̀? Ó dáa. Ẹ̀yìn ẹsẹ̀ wa ló ń jẹ́ ètìpá. Ètìpásẹ̀, ẹ̀yìn ẹsẹ̀, ẹ̀yìn, ẹ̀yìn. Ibi tí a máa ń fi ìkọ́ bàtà kọ́ tá a bá ti wọ̀ tán lẹ́yìn yẹn, ni Yorùbá ń pè ní ètìpá. Ẹ̀dọ̀kí ọ̀rọ̀ là ń kọ́ lónìí, ẹ má gbàgbé. Ó dáa. Kí ni Yorùbá ń pè ní èwó? Èwó. Ìyẹn ò tiẹ̀ wá farasin púpọ̀. Àsáró oníṣu. Àsáró tá a bá fi iṣu sè, tá a bá se iṣu tá a bẹ́ léná, ata, epo, gbogbo ẹ̀. A ṣe rẹ́súrẹ́sú, rẹ́dẹ́rẹ́dẹ́ dáadáa. Tí a bá fẹ́ sọ pé àsáró, a lè pè é ní èwó torí pé iṣu yẹn a ti wó, a ò gún. Iṣu tá a sè tá a gún níyán, a ò gún, a wó o ni. Tá a bá wó nǹkan, ó túmọ̀ sí pé a fọ́ sí wẹ́wẹ́ ṣùgbọ́n a ò jẹ́ kó kúnná. Tí Yorùbá bá sọ pé wọ́n wó nǹkan, bí àpẹẹrẹ wọ́n wó èlùbọ́, wọ́n wó iṣu, wọn ò jẹ́ kó kúnná. Wíwó túmọ̀ sí pé wọ́n rọra fọ́ sí wẹ́wẹ́ ṣùgbọ́n kò kúnná. Tá a bá sọ pé èwó, iṣu tí a rọra sè ṣùgbọ́n tí a ò gún, a ò gún níyán, àmọ́ a sè é, a wá rọra wó, a wó, a fepo sí i, a fi iyọ̀ sí i, a fata sí i, a fi gbogbo èròjà sí i, ẹja gbígbẹ, bẹ́ẹ̀ ṣe máa ń fẹ́ràn ẹ̀ yẹn. Tí a bá ti sè tán bẹ́ẹ̀ ni à ń pè ní àsáró láyé òde òní. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ má gbàgbé láti bá mi fi fọ́nrán yìí sí àwọn ojú òpó yín káàkiri. Ẹ bá mi fi sí àwọn ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ yín káàkiri kí àwọn èèyàn túbọ̀ bá wa like ẹ̀, kán follow wa, kán share ẹ̀. Ẹ ṣé. Ẹ jẹ́ ká wò míì. Ẹ̀dọ̀kí ọ̀rọ̀ là ń ṣe o, ẹ má gbàgbé. Garawa omi tàbí ike omi. Tó bá ṣáà ti jẹ́ pé omi la máa ń dà sínú ike yẹn. Yálà ó tóbi jáǹtì, ó tóbi jọ̀ràn ni o, tàbí ó rọra kéré níwọ̀nba. Tó bá ṣáà ti jẹ́ pé iṣẹ́ ike yẹn ni ká ṣáà máa domi sínú ẹ̀, kó máa tọ́jú omi fún wa, tọ́jú omi sínú ẹ̀. Ẹ máa kíyèsí pé tómi yẹn bá ti tó jọ́ méjì jọ́ mẹ́ta, à ń bù ú lò ó, à ń bù ú lò, à ń bù ú lò, à ń bù ú lò, à ń bù ú lò. Bá ṣe ń pọ́n sí i la ṣe ń bù ú lò, bá ṣe ń pọ́n sí i la ṣe ń bù ú lò. Àwọn ìdọ̀tí kan máa ń wà nísàlẹ̀ omi yẹn. Kí ni Yorùbá ń pe ìdọ̀tí tó máa ń wà nísàlẹ̀ omi nínú ike ìdomisí? Ta ló mọ̀? Ó dáa. Èéwú. Èéwú ni Yorùbá máa ń pe ìdọ̀tí tó wà ní ìsàlẹ̀ omi ike ìdomisí. Ìgbà mìíràn a máa ń pe ìdọ̀tí tó bá wà ní ìsàlẹ̀ ẹmu nínú kèrègbè ẹmu náà, a máa ń pè ní èéwú. Yorùbá ẹ ṣó ti jinlẹ̀ sí? Yorùbá yín gbọ́dọ̀ jinlẹ̀ sí nígbà tí ẹ bá máa wo fọ́nrán yìí tán o. Ẹ jẹ́ ká wo òmíràn.
Ká tó máa tẹ̀síwájú, ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé láti bá wa fi àwọn fọ́nrán yìí sí orí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ yín káàkiri kí àwọn èèyàn kó túbọ̀ ṣe kíni, kó túbọ̀ follow wa, kó bá wa share, kó bá wa like ẹ̀. Bọ̀ ká tó tẹ̀síwájú, Akọ́mọlédè Àgbáyé lorúkọ mi. Bí mo ṣe sọ ṣáájú, ẹ̀kọ́ èdè Yorùbá là ń kọ́. A ní ètò fún ọmọdé, a ní ètò fún àgbàlagbà. Bóyá yálà ẹni tó wà ní ìlú ọba, nílùú òyìnbó, lókè òkun náà, tó dẹ̀ ti bímọ sọ́hùn, tó fẹ́ kí àwọn ọmọ òun kí wọ́n gbọ́ èdè abínibí, tàbí ẹni tó fẹ́ ẹni tí kìí ṣe ẹ̀yà Yorùbá ní ọkọ tàbí ní aya tó sì fẹ́ kí àwọn ọmọ rẹ̀ kí wọ́n gbọ́ èdè Yorùbá, gbogbo ẹ̀ ètò wà fún gbogbo yẹn. Tó bá sì jẹ́ pé àgbàlagbà náà ni tí ó fẹ́ kọ́ mímọ̀ kọ tàbí mímọ̀ ká èdè Yorùbá, a wà ńlé fún yín lówó tí ò gúnpá, lówó tí ò fani lápò ya, lówó tí ò níyàn lára rárá, lówó píníṣí, owó táṣẹ́rẹ́. Ẹ kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, Facebook, WhatsApp, Threads, Instagram, gbogbo ẹ̀ la wà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ó ti wà ní ojú fọ́nrán yìí. Ẹ lè kàn sí wa ní orí ẹ̀rọ ìkànnì ìbánisọ̀rọ̀ WhatsApp, a wà ńbẹ̀, tàbí kí ẹ kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. Mo kí yín káàbọ̀ o. Ẹ káàbọ̀ sí ìkànnì Akọ́mọlédè Àgbáyé. Ẹ káàbọ̀, ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ wa. Ohun tí à ń kọ́ lọ́wọ́ náà ni àwọn ẹ̀dọ̀kí ọ̀rọ̀ Yorùbá. Ẹ̀dọ̀kí ọ̀rọ̀ Yorùbá. Ẹ mọ̀ pé èdè Yorùbá ó jinlẹ̀ ju àwọn tí a kàn ń sọ lérèfé lẹ́nu lọ. Yorùbá ní àwọn ọ̀rọ̀ ẹ̀dọ̀kí tó dẹ̀ ní ìtumọ̀, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ yìí náà ní àwọn ọ̀rọ̀, wọ́n ní àwọn orúkọ mìíràn lérèfé tí a fi ń pè wọ́n. Ní báyìí, jẹ́ ká wo nǹkan míì. Ilẹ̀ tó bá lómi, ilẹ̀ tó jẹ́ ilẹ̀ omi, yálà ilẹ̀ yẹn súnmọ́ etídò ni àbí ilẹ̀ yẹn tó jẹ́ bí irà tó súnmọ́ etídò tó jẹ́ ilẹ̀ omi la máa ń pè ní àbàtà. A máa ń pè ní àbàtà, ṣùgbọ́n ó lórúkọ míì. Kí ni orúkọ mìíràn fún àbàtà yẹn? Òun náà ni ẹgọ̀dọ̀. Ẹgọ̀dọ̀. Tí a ò bá fẹ́ pè ní àbàtà, á pè ní ẹgọ̀dọ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Tí Yorùbá bá sọ wípé ó fọwọ́ lẹ́rán, kí ló túmọ̀ sí? Fọwọ́ lẹ́rán, kéèyàn ṣe báyìí. Ó fọwọ́ lẹ́rán. Kí wá ló ń jẹ́ ẹrán yẹn? Ẹrán yẹn náà ni abẹ́ àgbọ̀n wa báyìí, ibi ìsàlẹ̀ àgbọ̀n wa báyìí ló ń jẹ́ ẹrán. Mọ́wọ́ kúrò lẹ́rán, kí lò ń rò? Ìlú ìyá dára. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ má gbàgbé láti bá wa fi fọ́nrán yìí sí ojú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ yín káàkiri kí àwọn èèyàn kan túbọ̀ bá wa wò ó. Ẹ ṣé. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ mìíràn. Kí ni Yorùbá ń pè ní gànfé? Kí ni ìtumọ̀ gànfé? Gànfé túmọ̀ sí ọmọ tó ya ìpátá. Ká má sọ pé ó yàyàkuyà, ọmọ tí kì í gbọ́ràn, ọmọ tó burú, tó yọmọ líle. Ẹ ti máa gbọ́ nínú àwọn ìròyìn, tó bá ń ka ìròyìn ní orí rédíò. Wọ́n á ní àwọn ọmọ gànfé ya wọ ibì kan, àwọn ọmọ gànfé ṣe kinní kan, àwọn ọmọ gànfé ṣe kinní kan. Gànfé túmọ̀ sí àwọn ọmọ líle, ọmọ tó yà pátá, tó burú. Yorùbá sọ pé ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yá bùṣọ̀, ọmọ burúkú kò yá lù pa. Ọmọ gànfé gangan ni wọ́n ń bá wí nínú òwe yẹn pé àwọn ọmọ gànfé, wọ́n ò kí ni ìyàwó fi wọ́n sí, kò ṣáà lè pa wọ́n. Yóò mọ súre fún wọn náà ni. Torí náà gànfé túmọ̀ sí ìpátá, ìpátá ọmọ, ọmọ tí kì í gbọ́ràn, tó ya aláìgbọràn, elétí ikún. Tí Yorùbá bá pe èèyàn ní gànfé, ó túmọ̀ sí pé ọmọ náà jẹ́ ọmọ líle páálí. A ní pè lọ́mọ burúkú, kì í ṣe ọmọ burúkú, àmọ́ ọmọ líle ni, aláìgbọràn ọmọ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kí ni ìyàtọ̀ tó wà láàárín ìgboro àti ìgbòrò? Ìgboro àti ìgbòrò. Ìgboro, àárín ìlú, ibi táwọn èèyàn kọ́lé sí, tí wọ́n ń gbé, ilé-iṣẹ́ wà ńbẹ̀ lọ́tùn lósì, ọjà wà, ẹ mọ̀, àwọn lílọ bíbọ̀ wà ńbẹ̀, títì ó wà ńbẹ̀, omi wà ńbẹ̀, àwọn èèyàn ń gbébẹ̀, àwọn èèyàn ń ṣòwò, wọ́n ń tajà, wọ́n ń ta àtàjèrè ọjà. Ìyẹn ni ìgboro. Àmọ́ ibo là ń pè ní ìgbòrò? Ìgbòrò ní ilẹ̀ oko tí àgbẹ̀ ti pa tì torí pé ó ti ṣá.
Ẹ mọ̀ pé ilẹ̀ ọlọ́ràá la máa fi ń dáko. Ilẹ̀ yẹn gbọ́dọ̀ ní àwọn ọ̀rá tó máa jẹ́ kí àwọn nǹkan tá a bá gbìn, àwọn irúgbìn yẹn, kí wọ́n wù dáadáa. Àmọ́ nígbà tí a bá ti fi ilẹ̀ yẹn dáko fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, tó bá dá ààyè kan, ilẹ̀ kì í sì kú, ilẹ̀ mọ́ ṣá ni, ilẹ̀ kú, ilẹ̀ kàkà kí ilẹ̀ kú, ilẹ̀ ó sá ni, ilẹ̀ ó sá ni. Tí ilẹ̀ náà bá ti wá sá, tí ò sọ́ra kankan nínú ẹ̀ tí ó lè fi mú kí nǹkan kan wù ńbẹ̀ mọ́, àwọn àgbẹ̀ ó wá pa á tì fúngbà pípẹ́ kí ọ̀rá kó tún lè ṣe kíni, kó tún lè fi jáde nínú rẹ̀ padà. Ìyẹn láyé àtijọ́ o. Ní ìsinyìí báyìí, àwọn oríṣiríṣi àwọn nǹkan tó lè fún ilẹ̀ lọ́ràá ti wà tí wọ́n ó rà, tí wọ́n ó dà sí, tí wọ́n fi gbin nǹkan. Ilẹ̀ tí àgbẹ̀ pa tì nítorí pé ó ti ṣá là ń pè ní ìgbòrò. Ìgbòrò. Òwe Yorùbá kan wà tí ìgbòrò yìí jẹyọ nínú ẹ̀. Kò sẹ́ni tí kò ní kú, kò sẹ́ni tí oko bàbá rẹ̀ ò ní dìgbòrò, tó túmọ̀ sí pé kò sẹ́ni tí oko bàbá rẹ̀ tí wọn ò ní padà pa á tì nígbà tí bàbá tó ní oko bá ti lọ, táwọn ọmọ sì ti ṣe kíni, tí wọ́n ti fọ́n ká orílẹ̀ ayé. Ẹ jẹ́ ká wò ìtumọ̀ ọ̀rọ̀ míì. Mo lérò pé ẹ̀ ń gbádùn ìdánilẹ́kọ̀ọ́ wa. Ìjòkùn. Ìjòkùn. Tá a bá sọ pé èèyàn jẹ́ ìjòkùn, ó túmọ̀ sí pé onítọ̀hún jẹ́ ògbóǹtarìgì nídìí iṣẹ́ tó ń ṣe. Ó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́, ó sì ti wà nídìí iṣẹ́ náà fún ìgbà pípẹ́. Ó ní ìrírí nípa iṣẹ́ náà, ó sì gbogbo tìfun tẹ̀dọ̀ iṣẹ́ náà ló mọ̀, ló yé pátá. Là ń pè ní ìjòkùn nílẹ̀ Yorùbá. Irú àwa ìjòkùn ni wá nídìí ẹ̀kọ́ èdè Yorùbá. Kí Olódùmarè kó máa ràn wá lọ́wọ́. Òwe Yorùbá kan wà tó sọ pé ìjòkùn àgbẹ̀ kì í jẹ ìkókòrò. Ọdẹ tó bá rí ṣe kì í jẹ ìfun ẹran. Ìjòkùn àgbẹ̀ túmọ̀ sí pé àgbẹ̀ tó ti di gbòógì, tó jẹ́ pé iṣẹ́ àgbẹ̀ ti di bárakú, tó mọ gbogbo tìfun tẹ̀dọ̀ iṣẹ́ àgbẹ̀, òun ló ń jẹ́ ìjòkùn àgbẹ̀. Torí náà tá a bá pèèyàn ní ìjòkùn, ó túmọ̀ sí pé òǹtọ̀hún jẹ́ ògbóǹtarìgì nídìí iṣẹ́ tó ń ṣe, tó mọ iṣẹ́ náà dájú, tó sì yé yékéyéké. Tí Yorùbá bá sọ wípé nǹkan mẹ́hẹ, pé ah, kiní yìí mẹ́hẹ, ó túmọ̀ sí pé nǹkan náà ó ní àbàwọ́n tàbí àléébù tàbí ó ní kùdìẹ̀kudiẹ kan lára, kò lọ bó ṣe yẹ kó lọ, kò rí bó ṣe yẹ kó rí, ó lábàwọ́n ló ń jẹ́ mẹ́hẹ. Nǹkan náà mẹ́hẹ, àbàwọ́n kékeré kan, àbùkù kékeré kan ti wà ní ara rẹ̀, bó ṣe yẹ kó rí kọ́ ni ó ṣe rí. Ibi tí a mọ̀ fi àdàgbà ṣé o gbédè tòní rọ̀ sí nìyí títí di ìgbà mìíràn tí a tún máa pàdé. Akọ́mọlédè Àgbáyé ní orúkọ mi. Ẹ má gbàgbé láti bá wa fi fọ́nrán yìí sí orí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ yín káàkiri. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ WhatsApp, a wà ńlé fún yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa wà lójú fọ́nrán yìí. Ẹ kàn sí wa lórí ìkànnì ìbánisọ̀rọ̀ Facebook, a ó dá yín lóhùn fún ẹ̀kọ́ èdè Yorùbá. Yálà ẹ fẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n kọ́ èdè Yorùbá ni, àmì ohùn ni, kíkọ àti kíkà, gbogbo ohun tó bá jẹ mọ́ èdè Yorùbá. Bó kódà kó jẹ́ ọmọ tí ò tiẹ̀ gbọ́ nǹkan kan nínú èdè Yorùbá rárá, bóyá àwọn òbí sílẹ̀ yìí tàbí kò tiẹ̀ gbọ́ rárá, a wà ńlé fún yín, gbogbo ẹ̀ ni a ó bá yín yanjú. Bó sì jẹ́ ayò ògbufọ̀ náà ni ẹ fẹ́ ká ṣe fún yín, gbogbo ẹ̀ iṣẹ́ wa ni. Ẹ kàn sí wa. Ẹ ṣé o, a tún máa rí yín ní ìgbà mìíràn. Ire o.